Reception. Ẹ jọ̀ọ́ sir, ṣe máa check out lẹ́nìí? Okay, all right sir. Ẹ ṣé. Ah, ẹ káàsán sir. Yes sir. Ẹ jọ̀ọ́ sir. Ẹ ń jáde ni?
Yes.
Okay.
So mo free.
Ẹ free sir, mo kọ̀ wọ́ pé ah, gbogbo àtẹ́ bá ti wá síbí báyìí kan máa ń drop kọ́kọ́rọ́, máa drop kọ́kọ́rọ́. Ẹ mọ̀ náà, àwọn oníṣẹ́ oṣù báyìí, ó yẹ kẹ́ máa mí sí wa lára lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Díẹ̀ ni mo sọ o. Sir, díẹ̀ ni mo sọ. Ẹ madam. Yes ma. Ẹ ń jáde?
Mi ò jáde lọ, mo ti ń check out.
Ẹ hold on. Ẹ lè check out ma. Kò possible, owó 5 nights lẹ́sàn. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. So ẹ ṣẹ̀ṣẹ̀ lo one night ni, èní ló pé one night. So ẹ ṣẹ̀ ní 4 more nights. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn.
I know, but 4 nights tó kù yẹn káwọn management pè.
Ẹ wá máa ẹ wá máa ẹ wá ẹ ní owó 4 nights tó kù kí management máa kó. Ẹ jọ̀ọ́, ṣe mọ manager?
Mi ò mọ èèyàn kankan rí mi.
Ṣé mẹ́tò ní bíbá?
No, èmi kàn wá lodge ni.
Ó nídìí ẹ̀, irú àwa báyìí la nídìí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ti mọ̀ pé èmi padà wá mọ́, ẹ jọ̀ọ́ fún mi láyè kí n tún àwọn yàrá yẹn rent. Kò yẹ káà náà ká jẹ something sára.
Tí bá get it right, mo ní kí wọ́n fi ṣe ọmọ lápò àbí?
Èmi máa kà. Ṣé kò yẹ kẹ́ máa tún change mind yín?
Never. Mo fún ẹ.
Ẹ ṣé gan.
Take care.
Ọṣẹ tí mo fi wẹ̀ lé ní ọṣẹ yẹn nice gan.
Ẹ jáde.
Mi ò jáde, mo ti check out.
Check out.
Mi wẹ̀ má sọ pé o fẹ́ order oúnjẹ fún mi o, because mo ti ń lọ already.
Àti ṣé kò sí? Ṣé aṣẹ̀yìn ni àbí ẹ like service wa?
Ṣẹ̀mí kẹ̀, ó ṣẹ̀mí, ọmọ tó dáa ní ẹ̀sìn mi. No problem, don't worry. Come, come, don't worry. You just wait.
Ẹ ṣé mà, ẹ dẹ̀ kú gbogbo ìgbà wa mà.
Take care.
Ẹ ká àti nice girl.
Hello ma. Ẹ pè mí mà. Ẹ mi ẹ̀sùn ọ̀kẹ́ máa pè mí nì. Èmi ti wà níbi tẹ́ni kí n dúró sí ibi tẹ́ni ká ti pàdé yẹn. Mo ti wà ń bẹ̀ báyìí mà. Ok, ẹ̀yin náà ti ń bọ̀. Ẹ ti ń bọ̀ báyìí. Ọ̀rẹ́ èmi náà ti dúró dé yín bẹ̀. Ṣé ẹ gbé kíní ẹ̀dá ni? Ẹ nice one ma, ẹ ṣé ma. Ẹ mò ń dúró dé yín báyìí. Mò ń dúró dé yín. Ok ma, ok. Ẹ take care, ẹ má pẹ́ ma. Yes ma. Ọpẹ́
Ah, eh, Alami. Ah, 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 eh, eh,
Hello.
Afẹ́fẹ́ ń dààmú ológì, oníyẹ̀fun ló ṣe fura. Alami. Ìrírí lọ́gbọ́n àgbà, ìrírí ló ń sọ ní dàgbà o. Alami. Àṣìṣe ṣiṣẹ́ kíyè sára, ẹ má ṣiṣẹ́ kíṣẹ́ o. Alami. Ẹlẹ́mu tó ń dá ọgbọ́n, aláàrù tó ń dá ète. Alami. Ẹni máa rà á láwìn, tómi wojú kú iṣẹ́ o. Alami. Ee, ee, Alami o. Alami. Máa jẹ́ níṣó lọ́mọ ìyá tó bí jòkété lọ. Má jojú ọ̀rẹ́ àkàlàmàgbò, má jojú ọ̀rẹ́. Ojú ara ẹni là ń jẹ́ àkàlà. Má má fa ìmọ̀nà bá wọn dá pàdé ń pàdé.
Mi ò tí a mọ̀ nǹkan tó ṣe mọ́tò mi. Ẹ jọ̀ọ́, bá mi open ẹ̀. Ó ràn mí lọ́wọ́ ni because mọ́tò yóò fún mi problem tí mo kì í rí. Ẹ bọ́ sàn. Mọ́tò mi yìí ó kàn déédéé paná ni. Tó bá tiẹ̀ yẹ pé ó ti fún mi ń sàn láti ibi tí mo ti ń bọ̀, mo ò ní gbé. Èmi dẹ̀ nìkan ni mo wà nínú mọ́tò. Bonnet gan mi ò rí ṣí.
Wow. Sorry o.
Ẹ ṣé.
Ó dẹ̀ dídé paná bẹ́ẹ̀ yẹn.
Mi ì mọ nǹkan tó.
Kò dẹ̀ síbẹ̀ tẹ́lẹ̀ kẹ́tù kúrò nílé.
Tó bá ṣe bẹ́ẹ̀, mi ò ní gbé mọ́tò.
Ẹ má worry, ṣé mo lè bá yín wò?
Ah, why not? I really appreciate. Ẹ ṣé gan ni.
Okay. Ẹnì sọ.
Ẹ ṣé gan.
Ẹ fi sílẹ̀, wọlé. Ẹ wọlé, wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
But arábìnrin, igbó làwọ̀ ìṣègì, okùn làwọ̀ àfàkànrún. Àṣẹ tí a pa fún alákàn ló fi ń sèpò nísà ẹ̀. Mo pàṣẹ fún eléyìí kí gbogbo yẹ kó ra, kó má mọ̀ kankan mọ́. Now, owó tí o gbé kú olóòtẹ́ tó fi ń kanjú bí kò tètè jáde kó máa lọ bí tó ń lọ, owó yẹn mo fẹ́ gbà, ó yá, gbé jáde. Ó sì kú, kò tí tán. Owó tí mo gbà lọ́wọ́ ẹ̀, tí n bá ṣe ń bọ́lẹ̀ títí tó máa fi pé 30 minutes tí n bá lọ tán, o ò gbọ́dọ̀ bá anybody sọ̀rọ̀. Iyì ẹ ò gbọ́dọ̀ là. Kí èèyàn bá gbá mọ́tò, ò gbọ́dọ̀ dáhùn. Kán bẹ́ẹ̀ sọ̀rọ̀, ò gbọ́dọ̀ reply until tó bá pé 30 minutes ní kí ẹ tó sọ. Ó yẹ.
Ah, eh, Alami. Ah, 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 eh, eh. Alami. Afẹ́fẹ́ ń dààmú ológì, oníyẹ̀fun ló ṣe fura. Alami. Ìrírí lọ́gbọ́n àgbà, ìrírí ló ń sọ ní dàgbà o. Alami. Àṣìṣe ṣiṣẹ́ kíyè sára, ẹ má ṣiṣẹ́ kíṣẹ́ o. Alami. Ẹlẹ́mu tó ń dá ọgbọ́n, aláàrù tó ń dá ète. Alami. Ẹni máa rà á láwìn. Ah, eh, Alami. Ah, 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 eh, eh. Alami. Afẹ́fẹ́ ń dààmú ológì, oníyẹ̀fun ló ṣe fura. Alami. Ìrírí lọ́gbọ́n àgbà, ìrírí ló ń sọ ní dàgbà o. Alami. Àṣìṣe ṣiṣẹ́ kíyè sára, ẹ má ṣiṣẹ́ kíṣẹ́ o. Alami. Ẹlẹ́mu tó ń dá ọgbọ́n, aláàrù tó ń dá ète. Alami. Ẹni máa rà á láwìn.
Má jẹ́ kí mi help ẹ o, ìwọ fúnra ẹni kò help ara ẹ o. Ṣọlẹ sáà mi now, báwo ni ó ṣe jẹ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ni woman ẹ ṣe gangan? Ṣé ó láwọn ni àbí kí ló rí lè ṣẹlẹ̀ tó fi wò pé kò pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan kí wọ́n lọ rob ẹ̀?
Ẹ sà, ní wọ́n pa àkọ́kọ́ tẹ́ ẹ̀ sọ náà ọkùnrin yìí. Ẹ kò fẹ́ fi yàrá, ẹ kò fẹ́ fi àjẹmí lásán ni. Ní mẹ́rin tí ń pa ẹ̀. Ẹ tó tọ́ ni wọ́n ẹ pè mí pé wọ́n yẹn ti wà lọ́wọ́ àwọn, pé àwọn ò lè gbé wá lálẹ́, gbọ́n bá ti di àárọ̀ ẹ báwọn máa gbé wá bá mi láwọn kùtùkùtù. Ó lè tún dá àárọ̀ yìí, wọ́n tún pè mí báwọn ti ń gbówó yẹn bọ̀. Next thing ti máa gbọ́ ni pé wọ́n ní olè wá rob àwọn pẹ̀lú owó. Mi ìmọ̀ kọ́kọ́ ń pa ẹ̀.
Ké bó ṣe rí mi yìí, o rò wípé ọmọdé ni mí lẹ́nu iṣẹ́ ìyá mi. Àjẹké lànà wọn kú lè ní. Jọ bó fúnra ẹgbọ́n nǹkan tó ń sọ lẹ́nu. Èèyàn pè é lálẹ́ àná wípé òun gbówó bọ̀, ó tún ti pè é láàárọ̀ wípé òun tún gbówó yẹn bọ̀. So ibi báyìí ni mo dé o, mo ti fẹ́ débi báyìí o. So wọ́n arrange àwọn tí wọ́n máa lọ ka mọ́ dúró ọ̀nà kó gba owó lọ́wọ́ ẹ̀. Ó wá ń parọ́ òwe fẹ́mi bí. Ok, má worry, má worry, tẹ̀ fi yẹn sílẹ̀. Kí ni nǹkan tí wọ́n ń tà? Kí ló ń rà? Kí lẹjọ́ ń rà lọ́wọ́ ara yín tó fi jẹ́ pé ìwọ náà ń gbé adúrú owó yẹn bọ̀ wá bá? Who are you?
A kò dáa fún yín.
Àdà fún yẹn ní àkùbá ẹ̀ ní àdà. Ilẹ̀ family ló fẹ́ yà lọ́wọ́ wa. Ilẹ̀ family ló fẹ́ yà. Ó kò jẹ́ pé láàrin family, èmi ni mo jẹ́ agbẹnusọ, èmi ni máa ń sọ̀rọ̀. Ọ̀dọ̀ mi náà máa ń gbé owó wá. Tó bá dẹ̀ ti gbé lọ́dọ̀ mi, máa pe oníkálukú, máa pe oníkálukú tó tọ́ sí, a máa pín nídìí igi. Ìkan tó fi jẹ́ gbọ́dọ̀ mi ló ń gbówó bọ̀ nìyẹn. Mi ìmọ̀ kọ́kọ́ pa ẹ̀.
Yeah. Tó bá jẹ́ pé mi náà ńkọ́, nígbà tí wọ́n ń gbé owó yẹn bọ̀, ó dé mọ iye family tí ó wà nílẹ̀ tí wọ́n máa pín owó yìí, ó mọ̀ pé kékeré ló máa kọ̀ wọ́n bẹ́ẹ̀ àbí? Ó wá wò wípé jẹ́ kí n tètè wá àwọn tó máa bá mi gbà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Mo rí bẹ́ẹ̀.
Wo bí mo ti sọ fún ẹ pé má yẹ kí mi help fúnra rẹ̀ kó help ara rẹ̀. Now for the last time, jẹ́wọ́ báwo ló ṣe.
Wọn ò lè parọ́ fún yín. Nǹkan tí mò ń sọ mí ìjà ìkan tó ti tèmi ò jáde tìra àwọn àmì lọ́wọ́.
Yẹ pariwo lọ́fíìsì mi. Má worry, no problem, officer.
Sir.
Ẹ mú lọ síbi tó ti máa jẹ́wọ́.
Okay, sir.
Àìsàn ẹ má jẹ́ kó tó èmi náà. Ọmọ yẹn ẹ má jẹ́ kó tó mi náà. Àbí ìmọ̀ ọmọ pàdé mi náà.
Ṣo fẹ́ gbọ́? Sórí last operation yẹn, Alákìjà fẹ́ràn kan nínú wa ni o, but Alákìjà kò fi wípé wọ́n máa jẹ́ alágbára èèyàn, ìkan tó fà á tó fi tẹ̀lé wa lọ́dẹ yẹn.
Bọ̀ Majek dúró. Báwo lẹ ń ṣe operate? Mi ì rí ìbọn lọ́wọ́ yín rí.
Sórí àwa tá à ń bá Alákìjà ṣiṣẹ́, àmọ́ bí tálákìjà ti rí agbára ẹ̀, agbára ẹ̀ pọ̀ tí òun ṣe kékeré. Ṣó tún wá rí, tá a bá fẹ́ ṣe operation yẹn, èèyàn tá a fẹ́ bust tó bá ń gbé mọ́tò bọ̀, anything tó bá ṣe mọ́tò wa, òun ló máa ṣe mọ́tò ẹ̀ nìyẹn. Tí táyà mọ́tò wa tó bá jò, táyà mọ́tò ẹ̀ nìyẹn máa jò. Tí ẹ́ńjìn mọ́tò wa bá knock, ẹ́ńjìn mọ́tò ẹ̀ nìyẹn máa knock.
Alákìjà àbí kí ló porúkọ ẹ̀gbọ́n pupa yoyo rẹ̀? Ṣé ẹbọra ni wọ́n ní àbẹ́yàn?
Tó jẹ́ wípé ẹnìyẹn máa wá béèrè help lọ́wọ́ wa.
Wow, so ifá ńlá lẹ̀gbọ́n yẹn.
Ọ̀rẹ́ mi, ìkan tí màá kàn sọ fún ẹ ní wípé má fuck wa up, ó ti yẹn sìn. Ìwọ náà mọ̀ wípé any operation tó bá múlẹ̀ fún wa, tá a bá lọ, tá a bá succeed, tá a bá rówó ń bẹ̀, ìwọ náà mọ̀ wípé o máa rí alert on time. Advice tí màá kàn sọ fún ẹ ní wípé jọ̀ọ́ torí Ọlọ́run, má fuck wa up. A ò gbúdọ̀ dà wá o.
Dàyín kẹ́, ó mọ̀ pé on a normal day, pass tèmi náà máa ń jù sílẹ̀, ó máa ń make sense gan.
Obviously, obviously.
So kò sọ̀rọ̀ lóye Ọlọ́run. But ẹ̀gbọ́n ẹ̀ lógún o.
Ah, ẹ̀gbọ́n ẹ̀ lógún, ó lógún, ẹ bọ́ra èèyàn ni.
Ó ga o, ṣé ibi lẹ́yìn ṣe rí nìyẹn? Orí woman yẹn ni tó lọ ti bí ní 4 days ago, very nice woman tó jẹ́ pé ayé mà ní ká o. Ó lè láwọn amúrọ̀bá àtàkì ẹ̀ lọ́nà.
Well, ọ̀rọ̀ ìlú wa ìtẹ̀ ti sú èmi. Èèyàn á bẹ̀rù láàárọ̀, á bẹ̀rù lọ́sàn-án, á tún dalẹ́, á tún máa bẹ̀rù kéèyàn má lè gbowó rìn nílùú ẹ̀.
Ah, woman yẹn dẹ̀ nice, very nice woman.
Nice gan.
Ah.
Wọ́n nice gan.
Kó wọn fún mi lówó rí o, but wọ́n nice. Ah, wọ́n nice.
Wọ́n nice. Wọ́n ò fún ẹ lówó rí, but wọ́n nice.
Ṣọ́ fún ọ lówó ni?
Ọ̀rọ̀ èmi báwo?
Kí ló ti ṣe máa ń sọ pé
Wọ́n nice, wọ́n máa ń nice generally, wọ́n nice.
Of course, ṣé nígbà tí wọ́n bá fún yàn lówó kí yàn tó nice? Ẹ ṣó fún ọ lówó ni?
Gbọ́n, ó nice. Wèrè ń flash, kí ló máa ń ṣe màjẹ́kì iná?
Láàrin o tí ń jalè, ibo ló sì rí iPhone? Ṣé kò ṣe iPhone customer tó gbàgbé sínú ilé ló lọ mú ọ̀bọ̀bọ̀ yìí? Tó bá gbọ́lọ́pàá dé bí báyìí, tọ́lọ́pàá bá gbé ẹ lọ́mì níbẹ̀ dá sí. Èmi ò lówó bẹ́ẹ̀lì o, èmi ò lówó bẹ́ẹ̀lì. Ibo ló sì rí iPhone? Ó dà, mo ti gbọ́.
Òtẹ́ yìí ti kó ẹran mérò, Ọlọ́run ọba ń gbọ́. Máa bó ṣe ronú bíntín, ó ronú bíi tálíkà, Ọlọ́run ọba ń gbọ́. So torí mo ń ṣiṣẹ́ lóòótẹ́ ẹ̀ ń sìn, mi ò lè gbowó, mi ò lè gba salary mi kí n kó lọ sí slot, kí n kó lọ síbi tó wù mí, kí n dẹ̀ mú iPhone kí n rà á. What are you saying?
Ó gọ̀, ṣòro pé màlámù ni mí ni jọ èló ní salary ẹ̀? Gbogbo salary ẹ̀ lọ́dún kan kò ra iPhone. Àbọ̀ mo ìtàn ta iPhone, ṣòro pé fóònù kékeré ló gbé dání sọ́wọ́.
Tí n bá rí owó mi jọ nǹkan.
Àbí èló ní salary?
Ṣe bó ṣàmọ́ pa iPhone ni.
Ẹ èló ló gba salary tó ń ra?
Kí lẹ́yìn ṣe bí? Kí lẹ́yìn ṣe bí?
Kò sí.
Ẹ ti ń ṣe deal àbí? Ẹ ok, ṣe ẹ mọ̀ pé mo ti suspect yín, ẹ ti ń ta yàrá ẹ̀ ń kó ságbá, ẹ ti jọ ṣe deal housekeeper. Kí tẹ́ ẹ lè sọ mẹ́rin torí kámẹ́rà ẹ sáré wá bí àbí? Ẹ ti ń ṣe deal, ẹ ń kówó ẹ jọ ń kówó.
Ọ̀rọ̀ football àná la ń sọ.
Football what?
Mo ń kọjá lọ ní
O ń sọ̀rọ̀ football àbí ló sọ́sìn? You want here? I met somebody there at the reception. Tó ń make transaction yẹn kan wọn ò ríyàn bẹ́ẹ̀, o dúró síbi wàá rojọ́ yìí òṣìbì.
Mo ń kọjá bọ̀ náà ni ó wá ń dá mi bó wá ló dá mi dúró bá mi sọ̀rọ̀ bọ́ọ̀lù.
Ó dà pé o serious.
Ẹ má bínú sá, òun ló dá mi dúró sá.
Then you Àwọn rooms tí tó wà lókè tán ní wọ́n ní láti clean, ojú ti clean wọn.
Mo clear àwọn.
O clean àwọn kan. Okay, fine. I know how to deal with you. You are here, o sọ̀rọ̀ ball àbí nígbà tó kò máa ṣe. O ṣe pé this is not the first time to ma accuse of this rubbish. Àwọn tó fẹ́ ṣe òdìjẹ́ fẹ́ ṣe wọ́n máa rojọ́ òṣìkiri ní hotel. Okay, má worry. Màá mọ ohun tí màá ṣe wípa ẹ ṣó yẹ. Ó dà pé iṣẹ́ ti sú ẹ. Iṣẹ́ ti sú àbí? Iṣẹ́ ò sú ẹ. So what are you still waiting for?
Ọkọ mi, káàbọ̀. Wà tààrọ̀, báwo ló jẹ́?
Àdúpẹ́ lọ́dọ̀.
Pé kò rẹ̀ra?
Ó rẹ̀ra díẹ̀.
Kò ní rẹ̀.
Àmín, àmín.
Kò ní rẹ̀ ọkọ mi.
Ọ màámi, màámi, ṣé búrẹ́dì àti tíì lẹ tún jẹ náà? As in, ṣé búrẹ́dì àti tíì náà lẹ tún jẹ lálẹ́?
Ṣé mi ní dúpẹ́ pé mo rí jẹ ni? Ọpẹ́ ni.
Màámi, ọpẹ́ ni, ọpẹ́ ni tòótọ́. Ṣùgbọ́n búrẹ́dì yìí pẹ̀lú tíì náà lẹ jẹ kí n tó kúrò nílé láàárọ̀ yìí. Kí n tó máa lọ síbi iṣẹ́, búrẹ́dì àti tíì náà lẹ jẹ.
Mo dúpẹ́ pé mo rí jẹ nígbà tí mo bá fẹ́ jẹun. Inú ilé mi wà tí ò rí nǹkan tó fẹ́ jẹ báyìí. Ẹlòmíì ò rí gàrí ló kéré jù kó bù sómi tó máa mu. Ó gbà fọlọ́run ní nínú kó mu mi. Bá lè jọba tiẹ̀ wá wọlé gan pàápàá tọ́ ní kinní kan ní mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni, ó dẹ̀ ṣẹ̀ mú mi ni. Mo dúpẹ́, ọ̀nà ọpẹ́ mi pọ̀, ọpẹ́ ni. Gbogbo ipòkípò téèyàn bá wà kéèyàn máa dúpẹ́. Ah, mo dúpẹ́ o.
Bẹ́ẹ̀ ni ẹ rí sọ. Ṣùgbọ́n màámi, ẹ wò kó bá ẹ tún wọlé. Ọlọ́run, ṣe rí lálẹ́ oúnjẹ gidi lẹ máa jẹ. Mo dìídì ìbáyìí rà bọ̀ ni, pọ̀nmọ́ wà ń bẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ tó èsì. Ṣe ti rí? Ṣe rí búrẹ́dì àti tíì yẹn? Màá dànù ni.
Dúró Ọlárẹ̀wájú. Jọ, níbo ló ti rówó tó fi ra ohun tó tó yìí? Torí pé oṣù yìí tí ì parí débi tó máa gbowó oṣù tó máa rówó fi rà. Níbo ló ti rówó?
Àdúrà yín náà ló ń gbà. Wàláì. Ẹ mọ̀ pé yín náà lẹ ti máa ń kọ́ wa wípé ká má ṣe ìmẹ́lẹ́. Níbi iṣẹ́ mi lẹ́yìn ní hòtẹ́ẹ̀lì tí mo ti ń ṣiṣẹ́, máa ń kan wá lodge. Ó ní kí n lọ bá òun lọ aṣọ. Kò ní kí n fọ̀ ọ́. Mo kàn rí pé aṣọ yẹn dọ̀tí. Mo dẹ̀ bá fọ̀, mo lọ̀, mo press ẹ̀ dáadáa. Ó like ẹ̀, ó wá fún mi ní extra owó. Gbàm Ọlọ́run. Kò ká o. Ó tọwọ́ bá kó bá ó bùjọ mi. Ẹ jẹun lọ, ẹ jẹun lọ.
Ṣé ìwọ náà ti rí ohun tẹ́mi máa ń sọ? Iṣẹ́ téèyàn bá ń ṣe kéèyàn tẹra mọ́. Kọ́ mọ̀yàn nídìí iṣẹ́ téèyàn bá ń ṣe pé iṣẹ́ tẹ́lẹ̀ yìí ṣe ó ṣe tọmọlúàbí mọ́. Ìwọ náà wò ó sìn. Ẹ mọ̀ pé akíkanjú òun lèèyàn fi ń ṣiṣẹ́. Bíbélì ní ìbùkún ni fún ọmọ náà torí pé ó fi ọgbọ́n ṣe é. Ṣé ìwọ náà ti rí báyìí? Ẹ́ kó má ṣe dáadáa, ṣó máa fún ẹ lówó? Ó ní fún ẹ lówó o. Ẹ́ àmọ́ bó ṣe wá wà yìí sìn, màá jẹ eléyìí lálẹ́, tó bá dọ̀là àjẹ́.
Bọ̀ ẹ ní agídí o. Ọlọ́run. Ẹ mi ò bá ń jẹ lẹ́yìn.
Ẹ wá wọ́n yá ẹ dúró ná. Ẹ ń tẹ ẹ tẹ kọ́kọ́ jẹ́ ń wò. Jẹ́ ń wò sẹ́. Ah, kí ló dé? Ewé mi ló ra wá.
Oúnjẹ ọmọ ni. Oúnjẹ ọmọ ni. Ẹ lè mú.
Ìwọ ṣáà jẹ́ kí mi mú ìdí wa mú. Ó yá.
Màámi.
Àjẹ lọ́la.
Ẹ jẹ́ pé oúnjẹ ọmọ náà ni.
Ọ̀la la máa jẹ. Má jẹ o. Gàrí ẹ̀mí búrẹ́dì àti tíì tiẹ̀ náà wà ń bẹ̀ o. Ó wà ń bẹ̀ yẹn o. Òun ní kó jẹ o. Ó dẹ̀ lọ́ka tó jẹ. Mò ń ṣọ́ ẹ o. Mo tiẹ̀ jẹ́rìí ẹ.
Ajá o. Ajá tó répo tó ń la epo. Ajá tó répo tó ń képo mi. Pé ṣé ìyá rẹ̀ ṣù ìhà. Bàbá rẹ̀ ṣù.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ sà, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Ẹjọ́ tí ẹ mọ́wọ́ tí ẹ mẹsẹ̀, Ọlọ́run ní dá sí yín lágbàdá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi yọ̀ǹda ọkọ mi. Kó mọ kókó nípa ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọ̀rọ̀ yìí kò jẹ́ sábàbí lásán ni.
Well, your sister, ọkọ yín ni ò help ara ẹ o. Àwa ṣetán láti help ẹ. Sọ fún wa, ta làwọn ẹni yìí? Ẹni tí à ń sọ wípé wọ́n rob yìí, ó jẹ́ ká mọ̀ wípé ọkọ yín ni ẹni tó ń bá sọ̀rọ̀ last, tó mọ gbogbo movement òun. Àwa náà dẹ̀ rí a confirm everything. Now, kí ló dé tí ọkọ yóò kàn lè sọ fún wa wípé ah, àwọn ẹni ẹ̀rì, àwọn ẹni ẹ̀rì? Ẹjọ́ tiwa kọ́.
Òun ni ò fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ máa cover wọn ni. Gbé kẹ̀rẹ̀ rí, ó máa ń kó àjẹrẹ rẹ̀ ni.
Officer, officer, Sherry, suspect lásán ni client mi náà. Eh? Mi ò expect kó ṣì wà ní custody yín by now. Eh? Moreover, 2 weeks ago lẹ ti wà lórí ọ̀rọ̀ yìí náà. Yẹ kẹ́ ti mọ ibi tó ti wà náà. Eh? And ṣé kẹ́ ti ẹ jẹ́ ká fi ẹ́ lẹ̀, ẹ jẹ́ ká fi ẹ́ lẹ̀. Anyways, I'm here for my client's bail. Tẹ́ bá ní nǹkan kan tẹ́ fẹ́ ṣe, ẹ jẹ́ ká pàdé in court. Ẹ jẹ́ ká pàdé in court.
Dílọ̀, ẹ kúṣẹ́. Inú mi dùn pé fúnra yín ẹ mọṣẹ́ yín dáadáa. Àwa náà tẹ̀lé ń wòye, àwa náà a ò kì í ṣeré lẹ́nu iṣẹ́ títí wa náà. Kò yẹ yín, kò sẹ́ni tó pe client yín lẹ́nìtìn kọjá suspect náà. Òun gangan gangan, òun ni principal suspect títí wa. Ẹ ò lè expect wa wípé ká kàn fílẹ̀ just like that kó máa tẹ̀lé yín lọ. Kò yẹ yín, ẹ má worry. Court tí ẹ sọ yẹn làwa náà ti arrange everything sílẹ̀. Court tẹ̀yìn sọ yẹn làwa náà ń gbé lọ ní Monday. Kò yẹ yín, ẹ jẹ́ ká pàdé ní court bẹ́ẹ̀ sọ yẹn, mo kàn máa advice yín ni, ẹ̀yin ọkàn sún ṣòkòtò títí yín gírí. So ó ṣeé ṣe kí adájọ́ filẹ̀ fún yín gbà yẹn láti court. Ṣó ti yín?
Well, tó bá jẹ́ tọ́rọ̀ ṣe rí báyìí wọn, ṣé a lè rí wọn ṣá?
Ah, why not? Ẹ lè rí dáadáa. Ẹ lè rí jù.
Àbí ó ẹ wo ilé làbọ̀ sí mi oko. Ah, ìwọ náà sọ bẹ́ẹ̀. Ah, ìlú wa mà ti dà, ojú ti gba yín ló ṣe fi ń wò. In fact, tí wọ́n gan bá dé, wàá mọ̀ pé àwọn ìjọba wa ń try. Ah, ìlú wa ti yàtọ̀, ìlú wa ti yàtọ̀. Ẹ òde nìyẹn, òde nìyẹn. Tẹ̀ ẹ̀ sì dé ná kó tó máa sọ ẹ òkè, màá bẹ́ẹ̀ wá sílẹ̀. Nǹkan kékeré nìyẹn tẹ̀ ẹ̀ sì dé. And nípa ti hòtẹ́ẹ̀lì yẹn, máa arrange fún hòtẹ́ẹ̀lì tí ó jẹ́ pé tí wọ́n náà bá rí, ọ máa like ẹ̀. Ẹ má worry, kò sí hòtẹ́ẹ̀lì tá à ní bí náà. Àwọn five star hotel ti rú ọ̀dọ̀ títí yín ó wà nílùú wa ń bì. Ó wà Naija náà. Hòtẹ́ẹ̀lì tó wà òkè ni màá bẹ wá, fọkànbalẹ̀. Ó ní security. Ah, security bẹ̀ tight. Tí wọ́n gan bá dé, wàá rí gbogbo signs nǹkan táwọn ìjọba ó tẹ̀ ní dálímọ̀ gan mọ̀. Ó mọ̀ gba tó ti lọ ni. Bóyá ló máa dá street yìí mọ̀ mọ́, wàá rí àwọn development tó ti ṣẹlẹ̀ ńbẹ̀. Okay, no problem. Ọlọ́run á ṣe ẹ dé láyọ̀. Ok, màá máa expect ẹ. Tó bá ti fẹ́ kúrò kó tó pè mí, ṣùgbọ́n. Okay, thank you. Bye bye. Ah, Gbàdámọ́sí, wàhálà ẹ̀ pọ̀. Ah, ah, obìnrin náà ni.
Ẹ wo èso ọkàn lọ́mọ mo fọlọ́run bẹ́ẹ̀ ẹ mọ̀ jẹ́ kí sọ́kànnà gbáyé mi lọ bẹ́ẹ̀. Ẹ dáríjì mi, ẹ dáríjì mi lórí mi.
Gbogbo ẹ̀ dákẹ́. Èso owó kankan níbí. Gbà tó mọ̀ pé òun owó lọ́wọ́, kí ló tó ń sọ̀rọ̀ dollars nígboro?
Ṣé ti dọ́là? Fíìmù náà ibi scope mú oúnjẹ nígboro rẹ ni. Ká bá tó ní ṣe ká náà bá fẹ́ ṣe ayé pé ká lo gèjì lọ́kà ni ká bá ti gbé wọn wá níbẹ̀ ni ayé àfi scope mú ẹ pé mo fẹ́ gba dọ́là lọ́wọ́ àbókè bìkan nígboro.
Shut your trash!
Dákẹ́, dákẹ́.
Next time tó bá ti mọ̀ pé òun owó lọ́wọ́, a máa jàǹbla níta. Ṣùgbọ́n.
Ọ̀dà mo ti gbọ́. Ọlọ́mọ yẹn kan mi kó bá mi ní ọ̀rọ̀ àsọjù náà ní scope mi ló fún ọmọ mi.
Jẹ́ Alákìjà.
Ọmọ o máa land ní escort ẹ̀fù sórí èyí ni kò máa múra wa ìṣeré. Ṣòro mọ́ easy ni kí ọmọ aṣọ́yàn káàkiri ni. Aṣọ àdì ṣọṣọṣọṣọ máa bá ṣọ̀yàn kiri táǹkà tó wọ̀ káàkiri títì ló ṣe é tó o bá rí good information ọmọ jókòó ẹ jẹ́.
Bàbá, kò ń ṣe pé mo mọ̀ọ́mọ̀ mú fake information sílẹ̀. Mo gbọ́ tẹ́ni ẹ̀ ń sọ dọ́là, máa ń pariwo dọ́là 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 lórí fóònù. Ó lóun ó ní òun fẹ́ gbé fẹ́yàn kan, torí ẹ̀ mo ṣe pé màá jẹ́ mo pè.
Guy, you really try. But this information wey you bring na wrong one. Tí kò bá ń jẹ́ pé bóyá Alákìjà ó mọnú, ó mọ̀ta, ó mọ̀ àpàdé àti àlùdé ni. What do you think? Ibo ló pa máa wá sí? Or you think you gonna be dead, you gonna be dead for us?
O lè sin bẹ́ẹ̀ fún wa now. Guy, make I tell you this. Next time you try this again, I swear down, your head is going off your body.
Mo ṣàṣẹ máa mú information wá síbi, mo promise irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Yes, boss.
Mo bìlẹ̀ fún mọ́ mi. Orúkọ dá mi mọ́ dáadáa. Bí a ti gbàgbé orúkọ mi, èmi kankan ní Alákìjà. Wọn kì í mú mi ṣeré o. Mi kì í fi bísínẹ́sì mi, mi kì í fi ṣeré rárá rárá. Iṣẹ́ òfò tó mú wá yìí, má try ẹ̀ láti múrú bẹ̀. Irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn wá mọ́ láyé láyé ẹ̀ tó máa fi kú. Ó yí ẹ. Kò pa dandan kó mú iṣẹ́ wá fún wa. Tó o bá gbéṣẹ́ wá, àwọn tó máa gbé times 300 wá, wọ́n máa mú wá. Tó dẹ̀ mọ̀ pé èmi Alákìjà mi kì í jáde kí n má mú owó wọlé. Tó bá ti mọ̀ pé kò yí ẹ mọ́ àbí kò rú, ó ti rú ẹ lójú, má dandan wá mọ́. Ọ̀gbẹ́ni wá o, mo ní owó, mo ní oògùn, mo tún ní agbára. Gbogbo pé mo ń jáde, wọ́n rí mi bí ẹni tó lówó, tó lágbára. Mo ń fowó sé ni, èmi gangan ni mo ń ṣe fúnra mi, kò yé anybody o, èmi gangan lọ̀rọ̀ ara mi yé. Sọwárí gbogbo ohun tí mò ń sọ yìí, mi ò lè wá ní gbogbo ẹ̀ lọ́wọ́ kí wọ́n á jáde kí n mọ́wọ́ òfò wálé. Tó bá di ọjọ́ mi, tó bá tún mú irú iṣẹ́ tó mú wáyé, tó bá múrú ẹ̀ wá fún wa, ìyá ga jù ẹ lọ. Gbọ́, èmi ò ní láti wá bá ẹni ilé tó ń gbé o, àbí kí n máa wá information kiri ibikíbi tó bá wà, mo lè pè é pa. Ah, yes. Now go. Go.
Abẹ́ ọ̀rá ajá o. Ajá tó répo tó ń la epo. Ajá tó répo tó ń képo mi. Pé ṣé ìyá rẹ̀ ṣù
Ọkọ mi, káàbọ̀, máa bọ̀, máa bọ̀ ọkọ mi. Ẹ̀rọ káàbọ̀.
Mo rò pé ti sùn ni.
Ẹ̀rọ náà ló jẹ́ wọ yàrá mi. Jókòó. Wọ́n mò ń dúró dè. Báwo ni iṣẹ́?
Ọ̀dà.
Mo ní ìbéèrè tí mo fẹ́ bi Ọlárẹ̀wájú. Mo rí pé lánàá tó dé láti ibi iṣẹ́, ó ti mutí yó, ó sùn sórí ṣíà, ó wá mú aṣọ, ó bọ́, ó fọ́ gbogbo òun ẹ̀ kalẹ̀ sórí ṣíà. Jọ̀ọ́, ṣé nítorí wípé òun ń ṣiṣẹ́ lọ́tẹ́ẹ̀lì ló ṣe di nǹkan tó jẹ́ pé ọlọ́mu tí àmupara? Ẹ́
Aṣọ tí mo bọ́ sórí chair torí kò ti rẹ̀ mí nìyà ọ̀dẹ̀ nǹkan tẹ̀ pé lọ tí tẹ̀yìn ilẹ̀ gbóòórùn àbí nǹkan yẹn kò ń ṣe ọtí, jẹ̀dí ni, jẹ̀dí lásán ni, jẹ̀dí ni, jẹ̀dí kíní ọ̀pá ẹ̀yìn kankan.
jẹ̀dí lásán ni. Ó dáa, ìyẹn bẹ́ẹ̀. Fóònù tí mo rí lọ́wọ́ ẹ̀, torí pé bí ṣe tú àpò ẹ̀ báyìí ni mo ti rí fóònù yẹn. Níbo lo ti rí fóònù olówó ńlá?
Ẹ̀mí bẹ̀ tú àpò mi. Màámi, ẹ̀yin náà ẹ gbọ́ra yín. Ṣé mo jọ́mọ kékeré yìí? Ká tiẹ̀ pa yẹn ti gan, fóònù tẹ̀rí yẹn kò ṣe tèmi, kò ń ṣe tèmi. Ọ̀rẹ́ mi kan ló ní, ó fẹ́, ó ní kí n bá òun charge ẹ̀ ni, ó dẹ̀ gbàgbé sí mi lọ́wọ́. Àjọ ń ṣiṣẹ́ ni, ọ̀rẹ́ mi ń bíṣẹ́ ni, òun ló ní fóònù.
Ọlárẹ̀wájú, àmà kí n kọjú turú ọ̀rọ̀. Mo rí lé, mo róde, kì í jẹun àwùjọ tì. Mo fẹ́ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó máa rántí ọmọ ẹni tó ń ṣe. Ìwọ̀nba gàrí tá máa mú, tá a fi búrẹ́dì mu tí inú ilé yìí, ó mà ti tẹ́ mi lọ́rùn. Yàtọ̀ sí kéèyàn tó wá lọ fọwọ́ ara ẹ̀ fa wàhálà. Téèyàn bá rí wàhálà lẹ́ẹ̀kan, ẹ̀mí èèyàn á fẹ́ pín sí díẹ̀ ni. Mo fẹ́ kó máa rántí ọmọ ẹni tó ń ṣe o, kó máa wọlé tó ti jáde. Èmi tí mo bí ẹ̀mí ò ń kọjá àyè mi, mi ìdẹ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Níjọ́ tó ti mọ̀ mí níyẹ̀ ọ̀rẹ́ èèyàn rádaràda kan kó wọlé wá bá mi. Má bẹ́ èèyàn burúkú rìn, wólẹ̀ wo àwọn tó máa bá rìn. Má ṣe mọ̀nàmọ́ná.
Màámi, ṣọ́fẹ̀jọ́ mi sùn yín ni.
Ẹ wọn ò fẹjọ́ sùn, ṣùgbọ́n
Títán.
Màámi, ó ti mi ìsín gúdùn lẹ́yìn ẹ ṣe ẹwọ ẹ fún mi, ó ti tó, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé màámi, ẹ ṣé.
Ọlárẹ̀wájú, wàá ní mò ń sọ tèmi ṣá, torí mi ní yé sọ mo ti bá rí tí ò dá, èmi máa sọ ọ́. Wọn náà mo kú tó dé tẹ̀lé ọmọ yàrá mi lọ tèmi ni.
All right, 201, what's the check out on there? So you have to go there, go clean it, kò fún wọn kọ́kọ́rọ́. Then 102 náà, wọ́n ti check out kúrò ńbẹ̀. Ẹni tó wọ̀n ní 115 yẹn, ó ní pé òun ṣó pè sí pé kọ́ṣì retain room ẹ̀ fún òun. Good afternoon, sir.
How are you?
Yes, sir.
Mo nídìí yàrá kan lọ́dọ̀ yín bí ni.
Ah, okay, sir. Àwọn list wa rẹ̀. Standard wa. Then this is deluxe room, diplomat suite, àti glamour.
Diplomat city ni máa like láti gbà.
Ìgbà lẹ fẹ́ ṣe booking ẹ̀, then how many nights?
Mo fẹ́ fún 2 weeks.
Wow.
And màá ṣe booking yẹn lọ́la.
Oh, 2 weeks. Wow.
Má bínú pé mo ń trouble ẹ, nítorí nǹkan tó fa àwọn questions yìí ni pé ọ̀rẹ́ mi kan ń bọ̀ láti abroad, ó dẹ̀ ti lọ for 20 years. So mo ń sọ fún lórí fún mi pé kò sí nǹkan tán ní lọ́hùn táwa gan ò ní bí.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ believe pé hòtẹ́ẹ̀lì yìí máa, because every time tí bá kọjá, mo máa rí i pé ó wà of standard.
Ṣẹ́rí diplomatic suite tẹ fẹ́ gbà yìí. A ṣẹ̀ṣẹ̀ furnish ẹ̀ ní, a ṣẹ̀ṣẹ̀ renovate ẹ̀ ní, so it's really looking nice, sir.
Okay, good. Ṣé mo lè wò?
Ẹ bẹ́ẹ̀ ni sir, ó máa mú yín lọ wò bẹ́ẹ̀.
Okay, mo ní believe pé 24 hours light lẹ́ràn mi.
Oh, bẹ́ẹ̀ ni sir, 24 hours ni.
Ọjà ń bọ̀.
Mo lọ sí deluxe room méjì.
Mi méjì, okay.
So that wọ́n lè pick anyone tó bá fẹ́, sir.
Okay.
Kò sí wàhálà sir, ẹ ṣé gan sir.
Okay.
Thank you, sir. 2 weeks. Wow. Ah, tó bá yà kí manager máa pariwo mọ́ mi lórí pé mi make owó, mi make owó, mi make owó, mo ti make owó yẹn o.
Boss, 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 bọ̀bọ̀ tó máa fún wa ní fún yẹn. Bọ̀bọ̀ yẹn ti mẹ́rù lẹ̀. Ó ló ní dìmọ́nà kan tó ń bọ̀ láti Jan. Ó dẹ̀ sọ wípé dìmọ́nà yẹn máa dé airport tó bá ti di 3:30. Ó ní hòtẹ́ẹ̀ wọn gangan òun ní dìmọ́nà yẹn máa dé sí. Ẹ̀ ń boss, ìkan tí mo kàn fẹ́ ká ṣe ni wípé a máa need láti tètè attack ẹ̀.
Ó dẹ̀ believe pé nǹkan tó sọ yìí kò sí rọ́nú ẹ̀?
Boss, mi mú fún lẹ́rìí.
Ok, Spider.
Yes, boss.
Ọmọ kan tó máa ṣe, wàá try láti relate pẹ̀lú Magic.
Okay, boss.
Bọ̀bọ̀ tó ń sọ yẹn, mo fẹ́ kí wọ́n ti lọ dúró de kó tó ti kó dé. Wà lé àǹbò sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá ti ń dé báyìí, mo fẹ́ kó dé sí ẹ lọ́wọ́. Ó máa ń kọ́ tó máa ṣe fún mi. Mo fẹ́ kó monitor ẹ̀.
Okay.
Àwọn wo ló wá welcome ẹ̀? Àwọn security wo ló wá pàdé ẹ̀? Mọ́tò wo náà fi wá gbé? Irú èèyàn wo ló jẹ́ síyàn tó ní crowd tó wá cross ẹ̀ láti wá welcome ẹ̀ ni, àbí èèyàn tó jẹ́ pé ó kàn rà dá wá tí ò fẹ́ kẹ́ anybody mọ̀ pé òun fẹ́ tẹ̀lé? Ó ti yé gbogbo àwọn iṣẹ́ ẹ̀, mo fẹ́ kó lọ sí so that a lè assist wa láti operate.
Noted.
Crack.
Yes, boss.
Mo fẹ́ kó lọ sórí Instagram bọ̀bọ̀ yẹn, mọ rí èèyàn tó jẹ́, mọ followers ẹ̀, dẹ̀ wo iye àwọn tó ń like ẹ̀, kó wo messages ẹ̀, àwọn tó ń bá sọ̀rọ̀, irú àwọn wo ló ń bá sọ̀rọ̀, irú àwọn wo náà jọ ń kó tó jọ ń rap. Wo bí ẹni pé ó rí èèyàn tó dá lẹ́gbẹ̀ẹ́ àbí èèyàn tó popular tó lè jẹ́ pé tá a bá carry operation yẹn tán, ó lè fàṣírí fún wa. Gbogbo àwọn sẹ́yìn mo fẹ́ kó lọ sí, kó dẹ̀ jẹ́ kó details.
Yes, boss.
So ó dà pé a ti wà okay.
Okay, boss.
Alright, mo bọ̀.
Yes, boss. Guys, mi ní parọ́ fún yín. This our oga to get brain. I dey tell you. Ọmọ this man, at times mo kàn máa ń gbádùn pé báwo lèèyàn ṣe máa ń ronú bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ọpọlọ ẹ̀ máa máa ṣiṣẹ́ ahead of time. Àwọn nǹkan tó múlẹ̀.
Mi mọ̀ ń pa ẹ̀, but a máa ṣiṣẹ́ ibi iṣẹ́. Spider, Spider, àdó ẹ̀ dorí kodò ní kí ló dé?
Majek, ṣé o mọ̀ wípé ex-boxer ni mí? Iṣẹ́ tó mú wá yìí, task ibẹ̀ le gidigidi gan. Tí iṣẹ́ tó mú wá yìí bá wà lọ padà jẹ́ sí fake, sórí tí bá fún ẹ ní cross hook, tó bá ga sókè báyìí, tó bá máa wálẹ̀ báyìí, wàá rí i pé ẹ̀kẹ́ ẹ̀ ti tóbi báyìí. Lóòótọ́ o lè jẹ́ sharp shooter o, àmọ́ mo believe lórí left mi.
Spider, àbí wetin dem dey call you? Wá, kí ló ń ṣe ẹ? Ṣó ń ṣe èrè ni? Ṣó ti gbàgbé èèyàn tó ń bá sọ̀rọ̀ ni? See, you know say from day one mi kó ẹ jẹ o, ìwọ gan mọ̀ fún ara ẹ. See, no go try me o.
Guys, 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 this is not the right time for this. Ọ̀gá ti gbéṣẹ́ fún wa, ẹ jẹ́ ká ṣiṣẹ́ now. Come on, let's stop all this. Straight to the information, please. Ah, Mr. Boxer àti sharp shooter, ẹ jọ. Ah.
Hello. Good afternoon.
Good afternoon.
Do you have room?
Bẹ́ẹ̀ni sir.
Èló ni àwọn room yìí?
Ilé ò lẹ fẹ́ sir.
Kò sí ìdí mi lè gbanú room yìí. Yes.
Okay, don't worry. A ní single room, a ní standard room, deluxe, diplomatic àti glamour.
Fine, thank you. Now, bẹ́ẹ̀ sì rí dúró mi, room lẹ mọ̀ kó fit mi tí mo lè gbà, tí mo lè sùn, tí mo wà comfortably.
Tó bá fit pocket yìí ló máa fit yín.
Yọ̀rọ̀ kò sí ìdí mi lè sùn. Yes.
Okay, gba ilé máa fit yín ní 250,000.
I have money. Ó ní 250 yẹn. Ìyẹn máa fẹ́ la kẹ́ send account number lọ. But ẹ fún mi léyìí tó bá wà lẹ̀ tí mo lè san cash yẹn sí.
Ẹ jọ, èwo lẹ fẹ́? Ṣé 7,500, ṣé 10,000, ṣé 12,000?
Ó ní 7,000 yẹn gangan. So cash wà lẹ̀ fún yẹn. Yes.
Ó dà ní 7,000 náà. Ṣé fẹ́ gbà ń sìn?
Ah, kí ló mú mi sí ìjọba lóde?
Ok, ó yẹ mú wá. Àbí ṣé POS lẹ fẹ́ lò? Cash lẹ fẹ́ sọ.
Yes. Ah, mo gbórin ní sẹ́gbẹ́ alówó lè.
Lórí home yín náà.
Mo ti wá gba room sí. Ẹ yọ, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ṣé ẹ ti fún mi kí n sìn? Ṣé ẹ náà máa ṣe báwọn tí bí ẹ ṣe máa ṣe ni àbí báwo? Báwọn tó kù yín ṣe máa ṣe.
Báwo làwọn tó kù wá ṣẹ̀ṣẹ̀?
Àti bẹ́ẹ̀ ṣe fún mi room, èmi rò pé ẹ bá fún mi lọ́mọ tẹ̀lé ni. So màá lè lọ wà ná pákó.
Ìgbà tẹ́ ń wọlé bọ̀ ṣe ráwọn ọmọ kọ̀ọ̀kan tà.
Ah, irọ́, ebi máa fojú díyàn. Wàláì, bẹ́ẹ̀ ṣe wà small mighty yìí, sẹ́wọ̀n pé ẹ lè jẹ́ bí gèjì. So ẹ lè control àwọn tó wà Burkina àtàwọn tó wà Ethiopia. Yes, mi ò fojú díyàn.
A lọ mọ́ bíbá yìí. Hòtẹ́ẹ̀lì nìkan la máa ń rent, à ń fi ọmọ rent.
Ah, mi ì dẹ̀ gba yàrá kí n dá sùn rí sá, torí mi lè dé pílò mu. Yes, èèyàn lè fẹ́ gún wẹ̀ràn, ó yàtọ̀. Yeah, tí n bá wà fílẹ̀ ọkọ̀ dùn.
Ẹ dẹ̀ lọ títí kìlọ̀ wá ṣẹ́wó, àbí òun tèmi tẹ̀lé ń rojọ́ fún mi látàárọ̀.
Ok, ah, ó ti yé mi. Ok, ẹ wọ́n tó ṣẹlẹ̀. Bó ṣe wà yìí, wàhálà ìwọ gan ò bàjẹ́, ìwọ gan ni yọ ọbẹ̀. Ọlọ́run kàn pẹ́pẹ́ tẹ́lẹ̀, ìwọ gan lọkàn mẹ́mú. Ọlọ́run, mi ò mọ, ọ̀dà kórìí mi ó máa fẹ́, kò fẹ́ pẹ́ lẹ́kọ̀ọ̀kan. Yes, na I love you serious. Yeah, mo lè mọ ẹkún bí kan kó má ṣe ń bímọ. Yeah, I have pure water company. Mo lè máa ṣiṣẹ́. Yes. So wá gbọ́, o pé 7,000 mo gba room. Màá wá fún ẹ ní 5,000 sí. O máa di 12,000. Sórí bó ti wà gain. Yes.
Ẹ fún mi 5,000.
Yeah, a lè wà completed on 12.
Kẹlẹ̀ bàbá mi sùn lálẹ́ yìí.
Ah, bó ti mú jẹ̀dí ìyá yìí díá, mo ṣe wà yìí. Ọmọ tó sùn bá ṣe lálẹ́ èso àṣe o. Yeah, mo gbọ́dọ̀ wà fuck nation on top bed of this line. Yeah. Ẹ tí ì rí lójú mi pé mo ti wà á gà ni.
Mi ò rí.
Ah, mo ti wà yín gà. Yeah, just follow me go and knack you and come back. You can call your colleagues and the place for you before ká tó ṣe sọ time wa tán. Yes.
Mi mọ lecturer nìyí tó tó yẹn.
Mo wà professional speaking.
Ẹ súnmọ́ bí kẹjẹ àwọn ojú yín kan.
Ẹ mo fẹ́ wà lovely of kiss.
Ẹgbẹ́ nu wa.
Ah, ayẹyẹ.
Olórí burúkú ni, olórí burúkú ni, olórí burúkú ni, ẹ bá bí kọ́kọ́. Ó yá, ẹ bá mi. Ẹ bá mi kọ́kọ́ mi.
Ẹ ní sùúrù.
Àbólórí Mo ní kí ẹ bá mi kọ́kọ́rọ́.
Kò sí lè ẹ ní sùúrù.
Olórí burúkú ni, ẹ máa bí báyìí mọ́, ọjọ́ tó bá sí báyìí báyìí, mo pe security fún yín.
Ẹ dúnú Láì mi ò tí tẹ̀lé mi ìtọ́yàn ẹ̀ ń fọ́ mi létí. Why you embarrass me?
Ẹ má bọ̀. Kí ló sọ? Ẹ súnmọ́ mi.
Wàláì mo ṣe wà, èmi ò bínú o, bọ̀tí làmì ń bínú.
Ẹ súnmọ́ mi.
Ìlàmì ti ń bínú mi ṣeré.
Alẹ́ ẹ súnmọ́ mi kí n fún yín nìkan sí. Ó dàpọ̀ lórí burúkú ni máa pe security fún yín tí ẹ fẹ́ kúrò mi.
Ah, ọyẹ ìjọ, ẹ má bínú, ọyẹ gbà, ẹ gbà, ẹ jẹ́ má jẹ wò wá, ẹ gbà kẹfẹ́ káàdì.
Ó máa ṣe ikú ló máa pa níbi kíbi tẹ́ bá ti ń wà bẹ́ẹ̀ lórí burúkú yà àgbà mi ò irúṣẹ́ wo ni mo wá gbà yín tó lọ. Mi ì rí ọ̀pọ̀ sí mi. Gbogbo àwọn fine boys tó wá bí àwọn ọ̀rẹ́ ti. Kí ló ń pa ẹ́ lẹ́nu?
Sórí bàbá yẹn, ó ti wá bá mi nínú bá tẹ́lẹ̀ ló bá lóun fẹ́ fẹ́ mi, mo fẹ́ bú ṣé gèsì lára. Ìgbà tí mo bu tó nítorí èmo ṣe gbẹ̀ngùlé wọlé níbi kí wá wò ó, mo láìkì ìgbà tó fún yẹn.
Ó wá bẹ́ẹ̀. Ẹ jọ, kí lẹ fún wèrè yìí náà? Ẹ jọ, torí Ọlọ́run, mo rọ́kùnrin tó fẹ́ tó sí mi. Àwọn fine boys tó wá bí àwọn correct men tó ń wá síbí báyìí, wọ́n tó máa jẹ́ kí ní ọ̀wàlà òṣì yìí àbó ìbò ṣe ní kíní bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀gán ń bú.
Kí ló fi wà láyé ṣe ìgbà tí tó fún yẹn mo láìkì ẹ̀.
Lórí burúkú. Ọjọ́ tó bá tún wá síbí báyìí, máa pe security fún ni kọ́ bá mi tì í mọ́lé. Can you imagine? Ṣé mo ṣe ugly nìyẹn ṣá? Ọkùnrin gidi ò tó sì máa jẹ́ ilé.
Òòrùn bó ṣe kí ló fi wà láyé fún náà? Ṣáàdá lọ́lọ́ fún ni.
Wọ́n sílẹ̀, kí ló ṣe ẹ́? Ló ṣe ẹ́? Bọ́kùbá ní ọrùn ẹ, kí ló ṣe? Bọ́kùbá ní ọrùn ẹ. Bọ́kùbá ní ọrùn ẹ, kí ló ṣe ẹ́? Ìdá mi mú mi lákà.
Stop! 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 Stop!
Boss, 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 ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wàláì ó ṣì wọ́n ni Ọlọ́run. Reason why tí mo fi shoot òun ni wípé tí mo bá yẹn fi attack òun ló fà tí mo fi pa. Boss, I'm sorry.
Majek.
Boss.
Bọ́tò mọ̀ mi o, ó dẹ̀ mọ́ oríyàn tí mo jẹ́. Rule 9.
Thou shalt not kill.
In the first place, jọ̀sọ́ yẹ ká máa lo ìbọn pẹ̀lú agbára tí a ní. Sọ yẹ ká tún máa ní afẹ́ máa mú ìbọn dání. Tá a bá lọ sí operation, ta ló lè síjú wò wá? Ta ló lè cross line wa? Sí ọ̀kan lè wojú ẹ̀kan ni, èèyàn kan lè bẹ́kùn ṣeré. Jọ sọ fún mi, èèyàn kan lè di ẹkùn lọ́wọ́ mú. Nǹkan tó ṣe yìí ó bá yé everybody jẹ́ ni. Tó o bá mọ̀ agbára tí mò ń lo sọmọ díẹ̀, sómi wo ẹ̀, so mọ nǹkan tí mi ò gbọ́dọ̀ jẹ àti nǹkan tí mi ò gbọ́dọ̀ dánwò. Tó bá jẹ́ pé nǹkan tó ṣe bó ṣe ta ẹ̀jẹ̀ sílẹ̀ òun ló bá gbogbo agbára ẹ jẹ́, jọ sóò tó pa mi sáyé. Iṣẹ́ wo ló fẹ́ gbé fún mi kí n máa ṣe láti sìn lọ? Níbo ló fẹ́ kí n lọ? Ọ̀nà wo ló fẹ́ kí n gbà? Ó wá ṣetán sí òun bẹ́ẹ̀ mi. Ó gbọ́ pé mo pààyàn rí, àwọn tó kọ ẹ̀ pààyàn rí, jọ kí ló ṣe ẹ̀ tó pààyàn? Now, kò sẹ́jọ́ kan fún aláròjẹ̀bi lẹ́yìn ká dájú ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe lọ. Ó dẹ̀ jíyàn tí mo nífẹ̀ẹ́ sí gan. Mo láìkẹ́ débi pé tí n bá ní àbúrò obìnrin máa fún ẹ kó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Ìfẹ́ tí mo wá ní sí ẹ yẹn kò ní dá, inú mi ò ní dùn kí n máa fojú ara mi kan ẹ mọ́, torí tí n bá ń rí ẹ lójoojúmọ́ again, ìgbésí ayé mi máa bàjẹ́ sí ni. Spider.
Boss.
Ẹ waste.
Yes, boss.
Boss, ẹ lè ṣe fún mi àwọn boss. Ẹ ṣe mọ̀ pé favourite ni. Spider crack.
Clint Eastwood àbí? I'm a sharp shooter. Tí bá ń bá ẹ sọ, ó yẹ kó máa gbọ́. Ó wúlò tẹ́lẹ̀, àwa mẹ́rin là ń pín owó. Tí ìwọ bá wá lọ, forgone alternative ní ẹ̀. Yeah.
Majek, ṣé ká ṣe kinní ẹ̀ fún ẹni àbó máa ṣe fún ara ẹ̀?
Crack, ẹ lè ṣe orúkọ bẹ́ẹ̀ fún mi.
Ṣé ká ṣe fún ẹni àbó máa ṣe fún ara ẹ̀?
Ẹ lè ṣe orúkọ bẹ́ẹ̀ fún mi. Ẹ máa ti bí ta ti ń bọ̀ náà.
Ṣé ká ṣe fún ẹni àbó máa ṣe fún ara ẹ̀? Now movement! Move! Move! Movement! No argument! No movement!
Èmi á ṣe fún.
I said movement! Move!
Èmi á ṣe fún.
Movement!
Èmi á ṣe fún
Sábà wí o kẹgbà o.
Ṣé báyìí jọ sọ lélẹ̀?
Tún gbé Màjẹ́kì náà ò gbé kọ́, Màjẹ́kì náà ò gbé kọ́. Ah ah ah, àwọn ará bí yìí o, àwọn ará bí Yorùbá ẹ tún ti dé o, Yorùbá ẹ tún ti dé o. Kò ń ṣe bá a ṣe jọ sọ́ọ̀rẹ́ o. Ẹ ti lọ dá ṣiṣẹ́ ẹ̀ lẹ́yìn. Now let me try it again. Kọ́ tèmi wá di nǹkan tẹ́lẹ̀ gbé. Ẹ ti lọ ṣiṣẹ́ yẹn lẹ́yìn nìyẹn. Wọ́n lọ ṣiṣẹ́ yẹn lẹ́yìn nìyẹn. Wọ́n gbé owó yẹn ṣẹ́ tèmi, wọ́n fún mi sìn. Wọ́n fún mi, kò sí wàhálà. Mo ń pe Màjẹ́ kò ní irùngbọ̀n yẹn náà kò gbé kọ́. Wọ́n ń jẹ́ ògùn lówó o, wọ́n ń jẹ́ ògùn lówó, wọ́n tẹ̀ ń jẹ́ ògùn lówó rárá rárá. Abẹ́rẹ́ pẹ́ lè jògùn lówó ni, kò sí wàhálà. Ah ah lẹ́yìn.
Sir, ǹjẹ́ ẹ lè recognize anybody nínú àwọn èèyàn tẹ́ bá rí?
Ẹ wo, officer, mi ò dá kankan mọ̀ náà tí tán rob wa yẹn. Nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, nǹkan tó bàyàn lẹ́rù ni. Nítorí mi ò rírú ẹ̀ rí, ó ṣò mí lọ́wọ́ gan. Ẹ wo, k'Ọlọ́run má fi kú pa láàánú wa ni. Ọ̀rẹ́ mi tí mo lọ gbé ní airport tó ń bọ̀ láti ìlú òyìnbó yìí, ó ti ṣàlàyé gbogbo nǹkan tóun máa gbé ṣe ń gbèsè ayé mi, tèmi náà máa fi ní ìlọsíwájú. Bí ìgbà táwọn ọ̀daràn yìí tán dákún ṣòro mi ni. Mi ò rírú eléyìí rí, ó ṣò mí lọ́wọ́, officer.
Well, Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín.
But chief, next time, ẹ jẹ́ kí lè náà jẹ́kọ̀ọ́ fún ẹ̀yin náà. Tí ẹ bá ti pàdé àwọn olè tàbí tí èèyàn bá rẹ̀ ní irú position yẹn tí èèyàn wà ní ojú ìbọn, ẹ má máa bá ẹni yẹn drag o. Anything tí wọ́n bá ti ń béèrè báyìí, ẹ máa ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Tí wọ́n bá sọ fún yín pé ẹ gbápá, ẹ gbé, ẹ gbẹ́sẹ̀, ẹ gbé, ẹ máa obey wọn. Ẹ jẹ́ kí wọ́n ṣe gbogbo nǹkan tó wà wọn kan lọ. Lẹ́yìn yẹn, ẹ lọ report fọlọ́pàá, ọlọ́pàá máa wá wọn kan.
Èmi ò bá wọn drag. Badmus yìí ni alágídí ayé àtọ̀run ni. Láti kékeré báyìí lágídí yẹn ti wà lára ẹ̀. Ká tó ń gbà táwọn people yìí máa cross wa mọ́lẹ̀, mò ń sọ fún má bá wọn drag o. Nǹkan tán bá ti fẹ́ jẹ́ ká fún wọn. But agídí yìí ni. Agídí yìí ni. Ìgbà tó tẹ lọ́ọ̀lù òyìnbó, èmi rò bí pé á ti dínkù lára ẹ̀, but instead agídí yẹn ń pọ̀ sí ni.
Well, ìyẹn ti ṣẹlẹ̀ náà. Àwa náà lè ti bẹ̀rẹ̀ iṣẹ́ títí wa. But sir, ẹ jọ̀ọ́, ẹ wo fóònù yìí. Ṣé ẹ̀yin ni ẹ ní àbí olóògbé lónìí? Ibi tí incident yẹn ti ṣẹlẹ̀ ni a ti rí. Calls dem wọrí ẹ̀ láti ìgbà yẹn, but a ò gbé.
Lálàkọ́kọ́, èmi kọ́ ni mo ní fóònù. But fóònù tí mo rí ọ̀rẹ́ mi tó ń lò tó fi ń pè nígbà tá à ń bọ̀, kì í ṣe irú eléyìí. Ó tóbi ju eléyìí lọ. Àwa kọ́ la ní.
Good. No problem, ẹ má worry. Àwa ti bẹ̀rẹ̀ iṣẹ́ títí wa. Ẹlẹ́ṣọ̀ ò ní lọ láì jìyà. Yeah, ẹ má worry.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ọlọ́run á fún yín ṣe.
Ẹ take heart.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé o.
Ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ Láre. Ẹ wo bí Láre ṣe wọ̀n láago mélòó? Láre, Láre, irú òun wo ló ń sùn dìwò yìí? Ṣé òun aago ni ò ní lọ bí iṣẹ́ ni? Ẹ́ àwọn ẹgbẹ́ ẹ̀ ti wà ń bí iṣẹ́, ìwọ wá ohun ìyá ń bìbà.
Màmí ẹ dé nìyẹn, màmí ẹ dé nìyẹn. Èèyàn máa máa sùn, ẹ máa máa dàyàn láàmú. Ṣé ẹ mọ̀ bóyá nǹkan ń ṣèyàn ni?
Jọ, kí ló ń ṣe ẹ́ o? Kí ló ń ṣe ẹ́ tó ní lọ bí iṣẹ́? Ẹ́ wàá lọ bí iṣẹ́?
Màmí, máa lọ bí iṣẹ́, màá lọ tí n bá jí màá lọ bí iṣẹ́.
Oníranù ni ẹ́. Ohun tó ń ṣe ẹ́ yẹn, bóyá bàbá ẹ̀ ló dá ilé iṣẹ́ sílẹ̀ ló fi jókòó kalẹ̀ tó máa fi lọ bí iṣẹ́ lásìkò tó bá wù ẹ́. Dídé lẹ̀ kó lọ bí iṣẹ́ jàre.
Tí n bá ti ṣe tán màá máa lọ.
Dídé kó lọ ṣe tó máa ṣe.
Mo ti gbọ́ yín. Màmí, mo ti gbọ́ sẹ́, àbí?
Ọ̀rọ̀ ọmọ yìí máa gbàgbé kankan yé mi mọ́. Ọlọ́run máa ṣàánú mi pẹ̀lú ọmọ yìí. Ṣé kìí ṣe fóònù tí mo rí lọ́wọ́ ẹ̀ tó ń sọ fún mi wípé fóònù ọ̀rẹ́ òun ni, òun ló tún wà lọ́wọ́ ẹ̀ sí i? Ó wàá fi pamọ́ fún mi.
Sábà wí o kẹgbà o.
Ọlọ́run gbà mí lọ́wọ́ Lánrewájú yìí.
Máa jẹ́ẹ̀kì, máa jẹ́ẹ̀kì, máa jẹ́ẹ̀kì. Tó bá dẹ̀ jẹ́wọ́, tó bá jẹ́wọ́ ń sìn, ó máa ká ẹ lára. Owó máa ká ẹ lára. Ó mọ̀ ẹ ẹ máa kí ló ṣe voice ẹ? Wo wo, tiẹ̀ fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Báwo lèmi ṣe fẹ́ gba iṣẹ́ mi? Mo mọ̀ pé tí lọ ṣiṣẹ́ yẹn, ẹ lọ ṣiṣẹ́ yẹn ń sìn, ẹ pín iṣẹ́, pín owó ẹ̀ fún èmi, iṣẹ́ tọ̀dọ̀ tèmi kádẹ̀ níwọ̀ wàá máa ká lólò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 l
So wàá meet wọn fún wa. Wàá meet ẹ̀ one on one. Ó ti yẹ.
Ọlọ́run pàdé mi, mo ń bọ̀ sí.
A máa múra létà. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá game ṣá. Ẹ kò sí wéré. Ẹ máa gbádùn yìí.
Rọ̀ bí òwe. Jìfà jìfà gbọ́. Jìfà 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 jìfà. Ọjọ́ gbogbo ní tó lè. Ọjọ́ kan ní tó lówó. Àtìgùn là ń kọ́ mọ́, a kì í kọ́ mọ́ bá ti ń sọ.
Wọ́n ti bá ẹ sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni sir.
O dẹ̀ ti gbọ́?
Bẹ́ẹ̀ni sir.
O dẹ̀ ṣetán láti ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni sir.
Any question?
No question, sir.
Later.
Ẹ ṣọ́ ti bá mi sọ̀rọ̀? Ṣé mo ti gbọ́? Ṣé mo ṣe tán? Any question? No, sir. Later. Ṣé wọ́n ní kí n àbí ṣé wọ́n ní kí n dúró ni?
Àṣé bí bọ̀bọ̀ yẹn ṣe jẹ́ tuntun yẹn, àṣọ lè ní.
Wàhálà, èmi gan surprise gan sẹ́. Ó rí gbogbo nǹkan tó ń lò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó rí iPhone tó ń lò ní. Kódà owó tó ń ná tó fi ń ra àwọn nǹkan yẹn gan, ó ju salary tá à ń gbà gan sef lọ.
Ah, nǹkan tó ṣe dá kí ẹ̀yẹ máa wọ agbálago ṣiṣẹ́ nìyẹn.
Pẹ̀lú bójú ẹ̀ ṣe gentle yẹn, mi ò believe pé ọmọ yẹn ó lè ní.
Sórí mi mo ìwà ètèmi tó mi lẹ́rù. Nǹkan tó ń fún mi báyìí, mo ti wà contented pẹ̀lú ẹ̀mí ilé mú àtàmọ́ mátàmọ́ mi ilé lè mú nǹkan oníkan mo ṣe wà.
Ìwọ ni kọ́kọ́ bó jẹ́ ₦1 ló ń fún mi, wo mo wà ókè pẹ̀lú ẹ̀, mi ò nídìí láti jalè àbí anything mú anything.
I don't need anything mo ṣe wà.
Mo lọ sẹ́nu iṣẹ́, time ń lọ jà máa kọ́ gà tí wọ́n sọ pé à ń ṣòfò fún mi.
All right, ebi gan gbá tẹ̀lé ẹ, má worry.
Wọ́n tiẹ̀ ṣùgbọ́n pé information yẹn ti ń kọ́ mi tipẹ́. Gbogbo àṣírí ìṣekúṣe tó ń ṣe nù tẹ̀ ó ti wọ́n sí wa gẹ́gẹ́. Má tó máa ń wá tó máa ń sùn 205 yẹn, gbogbo bẹ́ẹ̀ máa lọ ń sùn yàrá ẹ̀, gbogbo bàtà tí wàá bí gbogbo ẹ̀ láti mọ̀, everything ló ti wọ́n sí wa pátápátá. Àbí ń parọ́?
Yes, sir.
Okay.
Man friend mo.
Man friend. Okay, ò ń gbé man friend wá sínú hotel, àbí? And you know that it's against the rule of the hotel. So ala, we will come back to your matter. Ṣó ti gbọ́? And ìwọ tó ìwọ ń tiẹ̀, sórí ìwọ ń tiẹ̀, case tiẹ̀ ó tún serious gan. Tó o bá fowó kún wọjà, o ò ní kó fún guest ní change wọn tó bá ń lọ, àbí kó sọ wọn gbà mí gan pé ẹ ti close, o lè serve wọn mọ́.
Rárá sà, ẹ̀kan nìkan ni.
Ẹ̀ẹ̀kan ló ṣe, ẹ̀ẹ̀kan tí o ṣe yẹn, àwọn other cases ti wá sórí table mi tí mo kàn kó silent about it, but tó wá ṣẹlẹ̀ yín sìn, gbogbo everybody máa mọ fáìlì ilẹ̀ kọ̀ọ̀kan báyìí tí ẹ máa dá máa sanction yín one by one. Ẹ ṣì dúró ni. Yeah, don't worry, I will know what to do about you. Swampy tó ń lọ.
Mo rò pé ní ká máa lọ ní sà.
Ṣùgbọ́n pé wọ́n ti ẹ̀ láàrin ṣèbọ̀rẹ̀ ẹ̀ ni ẹ̀jọ̀ ń ṣe deal ni, ẹ̀jọ̀ ń fún àwọn olè ní information nípa hòtẹ́ẹ̀lì, informant lẹ́yìn méjèèjì.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run máa jẹ́. Èmi ò ṣọlẹ̀ ó, mi jalè rí láyé mi àtijọ́ tí ìyá mi ti bí mi, tí bàbá mi ti bí mi báyìí, mi jalè rí. Mi ò ṣọlẹ̀, mánéjà, mi jalè rí èmi. Ọlọ́run máa jẹ́.
Jẹ́ ń gbọ́ràn. The other time tí mo rí yín bí kílẹ̀ ẹjọ́ ṣe ń bì tẹjọ́ ẹ tayà rẹ̀ kó sápẹ̀ ẹ̀ ń ṣe gbogbo oríṣiríṣi ẹ tẹnubọ̀lẹ̀ ẹ̀ ń tó sọ̀rọ̀ bọ́ọ̀lù.
Mi ò jalè, mi mo kọ́kọ́ pẹ́.
Má worry.
Mo máa advice ẹ ní bíbá ẹni iṣẹ́ mọ̀ akọ̀ máa ń sọ̀rọ̀ ni.
Advice ẹ kò sí wàhálà.
Mo kọ́kọ́ pẹ́, Ọlọ́run nínú mi.
Ṣé o ti gbọ́ pọ́ ti gbé láre? O ti gbọ́ pọ́ ti gbé? They are coming for you too.
Ọ̀gá mi, mo kọ́kọ́ wọ́n mi mọ́ o, wọ́n mi máa Kówó sí mi lọ́wọ́ ṣe Kówó yín dín ní kò dín rí o.
Ọwọ́ ọwọ́ ẹ ló mọ́. Ọwọ́ ẹ mọ́. O nídìí òdì láti jówó hòtẹ́ẹ̀lì, ó nígbà yín ṣe lẹ́yìn rówó.
Ẹ̀yin ò ṣòlè, ẹ trust mi, Ọlọ́run.
Ah, má worry. Ok, kò sí wàhálà.
Mi jalè rí.
O jalè rí.
Wàláhì.
Wàá ṣàlàyé tó bá débi tó yẹ kó ti ṣàlàyé, wàá ṣàlàyé bóyá o jalè, bóyá o jalè, wàá jẹ́ ká wàá sá ṣàlàyé.
Ṣé lójó tẹ́rí wa ìmọ̀ bá láàrin wí ni o?
Mi ì fẹ́ gbẹ́jọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ Gàsásì, ẹ gbà mí, ọmọ mi ò kì í ṣolè. Ọmọ mi tẹ́ ẹ̀ wò yẹn ò kì í jalè. Ọlárẹ̀wájú mi kò jí mi ní nǹkan rí láti ìgbà tí mo ti bí sílé ayé títí tó fi dàgbà, kò mú kọ́bọ̀ mi rí. Ọmọ mi ò ń ṣolè, ẹ jọ̀ọ́.
Ẹsùn, èmi ò pé ọmọ yín lólè. Iṣẹ́ títí wà làwa ń ṣe. Ilé ẹjọ́ ló máa sọ bóyá èèyàn kan olè àbí wọn kì í ṣolè. Ṣàwárí tẹ́ ń bẹ̀bẹ̀ fún láti fi ọmọ yín sílẹ̀ yẹn náà, kò tún ságbára yẹn náà lọ́wọ́ mi. Ilé ẹjọ́ náà ló tún máa ṣe yẹn náà. Ṣẹ̀rí tẹ́ bá fẹ́ kí ọmọ yín bọ́ nínú gbogbo tẹ́ sọ yìí, ẹ̀yin ẹ̀kọ́ lọ́wọ́ lọ́ọ̀yà Tó mọ̀ ṣe dáadáa.
Mo mà dáràn ilé ẹjọ́ kí n tún lọ wá lọ́ọ̀yà. Kí ni mo kó dání tí mo fẹ́ fi pe lọ́ọ̀yà? Ẹ gbà mí.
Báwo ni ọ̀rọ̀ mi? Ẹ ń bọ́lẹ̀ bá case ọmọdé dé, ṣé o ti jẹ́wọ́?
Ẹ̀yin máa worry, ẹ̀yin fi yẹn sílẹ̀, ẹ̀yin máa worry, kóòtù náà láti máa yanjú everything.
Alákà.
Ah, bẹ́ẹ̀ wá jì.
Alákà.
Kí ló ń ṣe bí?
Ọmọ mi ló mú sí police station.
Ṣé ẹ mọ̀ra ni, ẹ mọ̀ wọ́n ni?
Ah, ìgboro làwọn eléyìí, iron girls làwọn eléyìí ń ṣe nígbà ayé wọn.
Ó dọjọ́ alẹ́ kálábùradà tó mọ̀ pẹ́rù ní. Bónírẹ̀ṣẹ̀ ó fi gbà mọ́ o, èyí tó ti fi sílẹ̀ kò lè parun. Kálẹ̀ rí ibi gbọ́dọ̀ sí ọ, láṣẹ ṣe Ọ̀yọ́ sí kọjọ́ alẹ́ lè sọ ni láṣẹ ní káfọ́ níṣẹ́ rere. Ẹ̀dá ìbá.
Ẹ káàsán.
Yeah, what's up?
Wọ́n lè fẹ́ rí mi, ṣé kò sí?
Badmus lórúkọ mi. Tí mo ṣe site ẹ lọ́ọ̀kan bẹ́ẹ̀, mo sọ fọ́rẹ́ mi pé mo like ẹ. Kémi àtẹjọ ṣe levels kàlejò bí a.
Ìyẹn ṣe problem. Ṣé ti ilẹ̀ ilẹ̀ ni mo wà ní tòkè?
Sórí èmi ò kí ń ṣàrùn ìlú kan. Tó bá jẹ́ local, mo wà ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ international, lákọ́ ni mo wà bí èyí tí ò bá fẹ́ ń bẹ̀ ni kò sọ.
Ètò wà tí ìtẹ̀ sọ pé ẹ máa make me happy. Mo wà nílé.
Sí wàhálà.
Ẹ pè mí tẹ́ bá ti ṣe tán.
All right.
Okay. All right. Ẹ take care.
Ọ̀rẹ́, wo bí kí ló ṣẹlẹ̀ yìí? Wo bí ọ̀rẹ́, kí ni ó ti like obìnrin jù? Adúná, kí ló rí lára àwọn ilé Bùnmi Ẹlẹ́wà?
Bùnmi Ẹlẹ́wà. Àṣé báàjì ló pe orúkọ rẹ̀?
Ẹ̀yin tèmi.
Kí ló ṣẹlẹ̀?
Ah, èmi ti rí customer o.
Customer dáadáa ni. Ọmọ bọ̀bọ̀ yẹn dẹ̀ cute ṣá. Ọmọ onílọ́kọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ̀yin náà pray fún luck tí yín.
Náà gbọ́dọ̀ wà ṣó tẹ ẹ̀rọ rẹ̀ yìí tẹ̀lé mi wò ó kàn wá bí ó le jù, kí ló ṣẹlẹ̀?
Gbé sún wọn.
Mo jẹ́rìí ọ̀rẹ́ ẹ̀ náà, ó yọ slack. Báwo wà ní?
Mo wà.
Bọ̀ ṣé kájọ jẹṣẹ́? Àjẹ́ àjọ jẹ kò sí big deal now.
Ṣó tún jẹ́ Bùnmi ṣé wọ́n mẹ́ ń tẹ́ wa ni?
Ọwọ́ ẹ̀ ò já rárá, ó dẹ̀ sọ pé òun street. O mọ mí ní Bùnmi Ẹlẹ́wà ń sìn.
Bí a kò sọ fún mi.
Àwọn ilé àwọn ọmọ olóòrùn ilé àwọn ọmọ street, àwọn ọmọ tó yẹ pé bọ́ ẹ̀wà ẹ̀wọ̀n ní ju pátá méjì fọkàn wọ̀kan. Ṣé irú àwọn ọmọ ìlú wa fẹ́ máa tó ń gbọ̀n torí ẹ̀ tó ń.
Ọ̀rẹ́, mo tẹ̀rù pọ́rọ̀ gidi kan ló fẹ́ sọ ni.
Kí ló ṣe ẹ́? Wọ́n fi kíní tó ẹ lẹ́nu wò lẹ́ẹ̀kan.
Abeg, tẹ́mi enjoy myself, jẹ́ àjọ jẹ́ṣẹ́, kò sí big deal. Ṣàṣẹ ń ṣe.
Ọmọ yìí ti ń rán mental.
Ṣé mo pé wọ́n ló fà á?
Èmi ni mo là á lóhùn.
Ìwọ ni.
Ẹ̀yin lẹ mọ̀.
Mo ti sọ fún ẹ pé kó má gbé súnmọ́ṣẹ́ yẹn.
Kò bá jàṣe, kò bá máa jàṣe, o fẹ́ gbọ́. Sórí for every guys, ọmọbìnrin tó bá ti gbà pátá ń di ẹ̀ tí ẹ̀rọ bá ṣe ni tí ẹ̀rọ bá lè lọ rí mi ò tí ì dé bẹ́ẹ̀ náà. Ṣó mọ nǹkan? Ṣó gbogbo nǹkan tó package ẹ̀ wọ́n náà wà yẹ ẹ̀ náà. Ó kí ìṣòro ayé ẹ̀ tó ga ẹ̀, mo fẹ́ bá sọ́ di pẹ̀tẹ́lẹ̀ kí n gbá pátá ń di ẹ̀, kí ló ṣe ń dọ́là rẹ̀, kí ló kọ́ yóò mi fẹ́ fẹ́ ni.
Ẹ̀ẹ́kùn, mo jẹ́rìí ẹ̀.
Wo á fàjà rẹ̀ náà á dúró de.
Rìfánárì ẹ̀ ò gbẹ́rí.
Ó gbẹ tì. Bá ṣe ń dà kan síta ní mí tún.
Sílẹ̀!
Alfa ẹni ta dúró de alfa pé kékeré.
Bọ̀bọ̀ yìí ti ń
Tí bá ti tán kí mi lè ti máa gbọ́mọ yẹn lọlé ṣé wà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ah, ẹ take it easy now. Ṣé bó ṣe ń ṣe é nìyẹn ni? Ẹ bá mi sọ̀rọ̀ owó, ẹ̀dẹ̀ sáré gba bàtà lẹ́sẹ̀ mi. Ẹ ní ìdá tí bá mi sọ̀rọ̀ owó náà o.
Má bínú, ara mi ń gbọ̀n ni. Èló ló fẹ́?
Ẹ fún mi 5,000.
Péré, màá dọ̀bọ̀ 10,000.
Ẹ tó tó yẹn ni?
Yes. Yes.
Ibi kan wà lé.
Ọmọ mi.
Ẹ tètè sọ̀rọ̀.
Ó dẹ̀ ti mọ̀ báyìí nìyẹn.
Ẹ wo, mo kéré wà ní o.
Èmi gan wà ní fún lákọ̀ọ́mù àbí ìbọn.
Ṣe ṣáà ní CD.
CD. Ah, ta ló fẹ́ jó, ta ló fẹ́ gbọ́rin? Wá, mo ní Barrister, Àyìnlá Ọmọwúrà, Wizkid, Davido, wọ́n pọ̀ rẹpẹtẹ bọ̀. Ìyẹn di after tá a bá parí gbogbo nǹkan tá a fẹ́ ṣe.
Èmi ò bá yín sọ yẹn, ọ̀rọ̀ condom ni mò ń sọ. I need láti protect ara wa now.
Kí ló fi ń ṣe? Èmi ò ń lo condom, I'm not a fan of condom. Kí ni fẹ́ fi ṣe? Jọ, kí ni ìgbádùn nínú kí n máa ní mò ń lo rọ́bà? Ó yẹ ká feel ara kó feel mi, kémi náà feel ẹ̀kún pé nǹkan wọlé sí ẹ lára. Mi ò ń wọ rọ́bà náà.
Ok.
Ṣé ẹ máa promise mi pé máa fún mi lówó tí màá fi treat ara mi bá ṣe fẹ́?
Ìyẹn ló kéré jù, máa fún ẹ 10K.
Ah, ó yá, let's go there.
Yes now.
Àmọ́ kò ń ṣe bíbá yìí o.
Kí ló ṣẹlẹ̀?
A máa lọ sórí field. Yeah.
Oh yeah, lead the way. Lead the way. Sexy girl. Oh shit. Oh shit. Ah. Tí bá gbá ẹ. Ọ̀gbẹ́ni, kí ló dé lẹ́dẹ̀ ń jí ayé mi o? Lè wáyé. Má lọ wá o. Kí ló ṣẹlẹ̀?
Màá fẹ́ lù ẹ̀ pa ni. Ah ah.
Ọgbà alákẹ́ ká sùn.
Ah ah. Iṣẹ́ ọ̀rẹ́ mi ìbílẹ̀ fún ọmọ ẹ̀rẹ̀ tó fà, kí ló ṣẹlẹ̀? Ojú ẹ̀ ilé ṣéjà ló gbé wa ni? Ah!
Bẹ́wàjì, máa rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Mo rò pé mo ti sọ fún ẹ pé kó má kọ̀ mọ́ wá sí ìbá ènìyàn. Tí bá ní service ẹ̀ máa pè ẹ́. So what are you doing here?
Wọ́n ọ̀rọ̀ pípé kan lélẹ́yìí o, mo wá rí ẹ fún nǹkan tó wà very very urgent ni.
Ó wá rí mi. Well, as you can see, mo busy pẹ̀lú ọ̀rẹ́ mi. Bóyá kó padà rán lẹ̀ tó bá kí mi nìkan.
Nǹkan tí mo wá rí ẹ fún, láàárín èmi àti ẹnìkan láti lè sọ.
Well, bóyá kó sọ. Because mi ò ní rò kí mi ready láti kúrò anytime soon.
Bọ̀dá alákàánà wọn kì í ṣàlejò, ọ̀rọ̀ tí mo dẹ̀ lè sọ níwájú wọn ni.
Okay.
Mo ní kí wá sọ fún ẹ pé mo ti lóyún ni.
Ẹ́.
Ah ah, wà ṣé ò ń ṣeré ni? Aláṣẹ́wó máa ń lóyún ni? Ìtumọ̀ ọ̀gbọ̀n kan tó ń sọ.
Ó sú mi.
Fìyẹn lẹ́jàre, àwọn ṣe máa lóyún.
Lóyún fún ta ni?
Ṣe rí question tẹ béèrè yẹn, ọwọ́ mi kọ́ ló yẹ kẹ́ ti béèrè. Ẹ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín tó máa ń bá mi lájọṣepọ̀ láì lo rọ́bà ìdáàbòbò.
And so?
Ah ah.
No, ṣé yẹn ní kò lóyún ni? Ìwọ aláṣẹ́wò mọ ọpọlọ tó máa lò ní tó ṣe máa lóyún fún mi.
Ọ̀rẹ́ jọ sọ pé rọ́ ló ń parọ́ ọmọ ẹni ṣá.
Ọ̀rẹ́ wo yín ń sọ̀rọ̀ sí jàre.
Ah, báwo ló ṣe máa bá aláṣẹ́wó, just aláṣẹ́wó lásán lásán, máa bá aláṣẹ́wó sùn láì lo rọ́bà? Ah, ó ti ẹ̀ bẹ̀rù rí ara ẹ̀ tó bá lọ kó àrùn lára kìíní nǹkan, kí ló fẹ́ sọ?
Àìsàn lára ta ni? Ẹ ṣe rò pé mo jọ aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀ ni, àbí mo jọ aṣẹ́wó ẹ̀gbẹ́ ojú títì? Èmi gan ló yẹ kí n máa bẹ̀rù kí n má kó àrùn lára oníranù ọ̀rẹ́ yín.
Ṣó wà òkè? Ṣó gbádùn? Ta ló níranù? Ìwọ láṣẹ́wó náà, ó ṣe máa kárùn lára mi.
Wọ́n ọ̀gbẹ́ni, èmi ò tẹ̀ ráyè gbogbo ẹjọ́ tẹ́yìn méjèèjì jọ ń rò yìí. Nǹkan tá a bá máa ṣe sóyún inú mi, òun ni kò sọ.
Well, èmi kò ráyè fún story. Mélòó mélòó rẹ̀ tàti yọ̀ dànù. Tó bá jẹ́ nǹkan tó ń jẹ́ yà ni sọ̀rọ̀ ìlú ló ní ká fún ẹ kó lọ flush ẹ̀ dànù ká má pàdé mọ́.
Actually, mo ti lọ rí doctor, wọ́n ní kí n mú 50K wá.
Ó lè kí ló dé 50,000. Ó lè nìyẹn, wàá gbé ìbọn ṣe máa fọ́lé 50 ó ní 50 million. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé oyún màálù ló fẹ́ ṣe ni?
Ó sú mi o.
Ok, èpèlè àzùn nǹkan pé o tiẹ̀ wá bímọ nǹkan tó ń sìn, owó tó máa fi discharge lọ hospital, owó tó fẹ́ fi tọ́mọ, tó máa fi ṣe kó mọ́ ṣe everything, ṣé a lè ná 50,000 ẹ̀ tán ni? Ó fi ẹlẹ́jàre gbogbo. Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sìn, ọ̀rọ̀ yìí ò tiẹ̀ faromọ́ rẹ̀. Ó mọ nǹkan tó máa ṣe, oyún yẹn gbé fún 9 months, filẹ̀ fún 9 months, tó bá ti bí ọmọ yẹn tán, gbé wá fún wa, a máa pa fúnra wa.
Ṣó ti gbọ́?
Ok, ọ̀rọ̀ yín méjèèjì ṣẹ̀ wá yé mi ni. Mo rí i pé orí ẹ̀yin méjèèjì kò pé. Wo, mo máa gba 50K yẹn kí n tó kúrò níbí báyìí. Tí mi bá gbà á, ẹ pè mí lọ́mọ àlè. Màá sọ fún yín pé aṣẹ́wó tèmi ó ti pẹ́ lójú sísì tí mo mọ nǹkan tí mò ń ṣe. Tí mi bá gba 50K yẹn, mi ò ní kúrò bí mo rò pé jáde.
Ṣé kò sí? Ó ti tẹ̀ wọ́n.
Kì í tẹ̀ ṣe pé kínní. Ìgbà ìmọ̀ ní gbogbo wọn yẹn, bàtà kéré ni, bàtà wà léwe náà léwe ti dùn mọ́. Lẹ́yìn tí ẹ fún mi lówó pé kí n lọ ṣẹ́ oyún, ìgbà tí mo wá débi tí mo ti fẹ́ ṣẹ́yún, matron tí mo mọ̀ rí ló wá advice mi.
Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ọmọ ìsìn yìí, eré pé ẹ fẹ́ sáré yọyún lẹ máa ń sá? Ṣé ẹ̀yin ti gbàgbé wípé kò ó ní ìdí kan tàbí ìkejì tí Ọlọ́run fi dá àwọn èèyàn sí ayé, pàápàá ọmọ tó ń bọ̀ láyé yìí? Ó ní àsámẹ́ǹtì títí ẹ̀ tí Ọlọ́run fẹ́ jẹ́ kó wá ṣe nílé ayé, tí Ọlọ́run fẹ́ fi jẹ́ kó wá, tẹ̀yin dẹ̀ fẹ́ yọ oyún náà dànù. Ṣe rí i pé à ń yọyún yìí ó lòdì síjọba ọ̀run, bí ẹni pa èèyàn dànù ni. And you don't want to be a murderer, will you?
Ẹ wò ó mà, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ó yé mi dáadáa.
Mo dẹ̀ mọ gbogbo ẹ̀. Àmọ́ èmi náà ò fẹ́ bímọ tí ò ní bàbá. Ẹ wò, èmi mọ̀ pé tí mo bá dá ẹ̀ṣẹ̀ lé, Ọlọ́run á dáríjì mi. Mo kàn need láti yọ oyún yìí ni. Ṣẹ̀rí, mistake tí ẹ̀yin èèyàn máa ń ṣe nìyẹn. Wípé Ọlọ́run á dáríjì mi. Lóòótọ́, ọba aláforíjì lọ́lọ́run. Á dáríjì. Ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé ìtí Ọlọ́run ò ní ṣe ló pọ̀. Nítorí àwọn tó ṣe nǹkan yìí tó mọ̀ọ́mọ̀ ṣe é. Gẹ́gẹ́ bí ìwọ yìí tó wo ṣùṣù tó lóun fẹ́ yọ oyún tó mọ nǹkan tọ́mọ yẹn máa dà lọ́la. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi fún ẹ ní pé kò fi oyún yìí sílẹ̀. Ó sọ lẹ́ẹ̀kan, ó ní kò ní bàbá. Ẹ Ọlọ́run ló á ṣe bàbá ẹ. Ọlọ́run á tọ́jú ẹ. Kékeré nìyẹn. O dẹ̀ wá mọ̀ bóyá Ọlọ́run gan fẹ́ fi lè kọ́ ẹ lọ́gbọ́n láti jáwọ́ nínú àwọn nǹkan tó ń ṣe. Ẹ́ àwọn mi kò gbọ́ o. Jọ̀ọ́ fi oyún yìí sílẹ̀.
Ẹ wo, àsìkò owó ni ìyanu Ọlọ́run fẹ́ ṣẹlẹ̀? Ẹ wo, èmi wò pé kémi gbọ́mọ yìí sílẹ̀ kí n sá lọ o.
Àbá, ó ṣe má sọ̀rọ̀ báyìí. Ẹ́ ṣé àtìgbà tó ti ń gbé ọ̀dọ̀ mi, ṣé mo fìyà jẹ ẹ́ ni? Àbí mi ò tọ́jú ẹ tó ni?
Ẹ wo, mi sọ pé ẹ tọ́jú mi tó. Ẹ ti ẹ̀ gbìyànjú lórí ọ̀rọ̀ mi, àwọn ọmọ tí yín náà máa rá láàánú.
Àmín.
Àmọ́ ọmọ ni mo bí kalẹ̀ yìí, tó bá dọjọ́ iwájú, tó bá ní pé bàbá ọmọ dà, ta ni mo fẹ́ pè kó yọjú?
Wò ó, mi ò nífẹ̀ẹ́ sí bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ́ èmi náà kúkú dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹ́ wò ó, ṣé o máa wá gbọ́? Ó ní àwọn ìgbésẹ̀ kan tí mo ti gbé. Mo meet àwọn group NGO, Luke Yeg Foundation. Wọ́n máa ń dá sọ́rọ̀ àwọn ètò báyìí. Àwọn ìgbésẹ̀ pẹ́pẹ́pẹ́ kan dẹ̀ sì ń lọ lórí ẹ̀. Ẹ́ wọ́n máa fún ìwọ àti ọmọ ẹ ní visa láti lọ sí òkè òkun abroad. Gbogbo ìwé tó dẹ̀ wùn tí ọmọ yẹn fẹ́ kà láyé yìí pátápátá, wọ́n ṣetán láti fún ní scholarship. Ó ò ní wàhálà kankan. Ẹ́ ẹ́
Mọ́mì, abroad.
Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, màá mú ẹ débẹ̀. Ó ní interview tó máa ṣe fún ẹ, àwọn question pẹ́pẹ́pẹ́ kan tó máa bí ẹ. Ẹ́ wọ́n dẹ̀ tún fún ẹ lówó wàá lọ ṣe international passport wá àti ọmọ ẹ. Èwo ni ronú, èwo ni mọ́ ẹ́?
Mọ́mì, ẹ ṣé.
Wò ó má à ń dúpẹ́ ara ni, à ń dúpẹ́ ara ni, má worry.
Ẹ ṣé. Ẹ ṣé o, àwọn ọmọ tí yín náà ò ní dààmú o, ẹ ṣé, ojú ò ní tì yín o, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kankan.
Ó ò ní problem. Àmín, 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 àmín.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
It is well, it is well. Ó ti ó, it's okay.
Ọmọ náà ọmọ náà ni wọ́n mú sínú àgọ́ wọn bí báyìí o.
So ẹ wò ọ́fíìsà, ẹ sì fi case ti tèmi sílẹ̀. Ẹ jẹ́ ká wọ́nà bá ṣe máa gba àwọn arábìnrin jáde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí agbára kankan lọ́wọ́ títí wa torí pé a ti mú already, and tí máa tó wá sọ̀rọ̀ fún yín, ṣé mọ̀ pé ọmọ tí ẹ̀yin bẹ̀bẹ̀ fún yín, ṣé mọ̀ pé òun ló pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn olè yẹn tí wọ́n fi pa ẹni tá à ń sọ yìí? Yes, níbi tó ti ń béèrè iṣẹ́ tiẹ̀ ní ọwọ́ ti bá náà.
So òun ló wà arrange bọ́n ṣe pa ọ̀rẹ́ mi.
Ta ni wọ́n pa?
Ah, Badmus now.
Badmus wo?
Ọkọ ẹ̀ tó bímọ fún.
Badmus sì fọ́ fún mo dáná. Ọlọ́run ló pa bàbẹ́. Òun ló ṣekú pa bàbẹ́. Ọlọ́run ọmọ Badmus ni. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe ikú? Yé, mo dáná, ẹ gbà mí, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, lóòótọ́ ó mo pity yín as abiyamọ, as an abiyamọ àbíwá náà gbé so, but tó bá di ọjọ́ Monday, ẹ máa wọ ní court.
Ah! Yé! Ẹ jọ̀ọ́, alága, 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 yé, mo dáná.
Ẹ yóò ẹ mo ẹ tábà dé kọ́ ta nìyẹn.
Ó dọjọ́ alẹ́, kálábùradà tó mọ̀ pẹ́rù ni.
Tábà dé kọ́ ta nìyẹn.
Bóní rẹ̀ ṣe ó fi gbà mọ́ o, èyí tó ti fi sílẹ̀ kò lè parun. Kálẹ̀ rí ibi gbọ́dọ̀ sí ọ, láṣẹ ṣe ọ̀yọ́ sí, kọjọ́ alẹ́ lè sọ ni, láṣẹ ní káfọ́